Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà. Ẹjọ́ Alhaji Oríyọmí Hamzat Àgídìgbò nìbàdàn ni mo fẹ́ fi sùn. Torí Yorùbá bọ̀, wọ́n ní tí bá ń dunni báyìí, ìní ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ dákun, gbogbo ẹni bá bá fídíò pàdé, ẹ já mọ́ share, bá mi share títí títí tí ó fi dọ́dọ̀ wọn. Torí pé kí ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ pé àbí èèyàn ń ba oko èèyàn jẹ́, àbí èèyàn fẹ́ fẹ́yàn kan trendy. Òótọ́ ọ̀rọ̀ ni. Ṣé ẹ sì mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni, bí ìsọkúsọ báyìí ni ló máa ń rí. Tẹ́ bá ti rí fídíò yìí, ẹ dákun, ẹ máa bá mi share, torí pé n tí wọ́n ṣe, kò sí ẹni tó ràn kan pé wọ́n lè ṣe, wọ́n lè wúwà báwọn. N tí wọ́n ṣe yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dùn gbogbo àwa tí ọ̀rọ̀ yẹn kàn. Torí pé kí ni, níbi tí Ọlọ́run fún wọn ló kọ, Ọlọ́run fún wọn lókìkí, tá a sì kọ wọ́n rò wọ́n ní òkìkí ọmọ Amusa, bí bá ṣe máa ń pè wọ́n náà kọ́, tó di parí pé wọ́n ń ṣàánú ẹni. Ẹ pé mo yẹn sọ̀rọ̀ yẹn pé ojú mi rí bákan. Ọ̀rọ̀ tí mo ń fẹ́, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe ń tẹ́ anybody expect pé n tó lè ṣẹlẹ̀ báyìí dẹ́ni yìí ojú báyìí. Ìlànà àgbàlagbà sọ pé ní alákàn fi ń sọrí. Wọ́n lókọ tiwọn láti protect. Èmi náà ní orúkọ tèmi láti protect. Gbogbo wa láṣẹ kí ni, gbogbo wa la ní orúkọ wa láti protect o. So kò wá sẹ́yìn tó ràn kan pé irú nǹkan báyẹn wọn ò lè jẹ́ pátọ̀dọ̀ àtọ̀dọ̀ wọn ni ó ti wá. I expect ẹ̀ náà. I expect ẹ̀. Gẹ́gẹ́ bí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ tó tóbi tó báyẹn, tí gbogbo ayé sì ń gbọ́ tàbí bá ti ń ṣàánú ẹni wá tó ń ṣàánú ẹ lẹ́yìn. I expect pé ẹ kó jẹ́ pé àwọn tó ṣe irú nǹkan báwọn. Àrùn kan rẹ̀. Kí wàá náà ṣe? Gbogbo alámọ̀ rí fídíò kan tí ń trend káàkiri online láti last week báyìí nípa Àpèkẹ́ tí ara ń ta mẹ́mẹ́ àtẹ̀kọ́. Alhaji sì ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ọmọ tìlù ti fọ́n, wọ́n múnú rẹ̀ dùn, wọ́n forí gbé ọmọ wọlé. Àpèkẹ́ náà ń jó, wọ́n jó wọnú iléeṣẹ́ wọn, gbogbo wọn ń jó, inú wọn ń dùn, àtàwọn àti gbogbo àwọn ọmọọṣẹ́ wọn, inú gbogbo wọn ń dùn nínú iléeṣẹ́ wọn ń jó. Ẹ kàn rán ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ títì, ẹ rí ọmọ online, ẹ dédé palẹ̀ rẹ má báwọn. Ó sì tún di pé bàbá tó bá tó gbọ́ nísìn, àdúgbò tó ti ń ṣàánú náà bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, àbí? Ẹ rántí pé nínú ọkọrin tó kọ ṣáájú, inú orin tó kọ tẹ́ fi gbé yẹn, ó sọ pé òun Àpèkẹ́ ni ló ń sọ̀rọ̀, ìyàwó Kùdùsì.
Àpèkẹ́ mò ń sọ̀rọ̀, ìyàwó Kòdòsì, ìyàwó Sàmádì.
Ìyàwó Sà, ǹjẹ́ tí ẹ ṣèwádìí pé ta ni Kùdùsì, ta ni Sàmádì? Ó dá o, èmi Kùdùsì rẹ o.
Want peace. I want problems always.
Ẹ rò pé kàn lè gbàyàwó mi báwọn. Wọ́n ní olówó gbàyà bàbá iwájú Adépọ̀jù. Àwọn náà ní olówó gbàyàwó ọ̀lẹ nínú ewu wọn tó kọ́ ńgbà wọn ní ọ̀lẹ ń ṣe láyè. Èmi ò ní ṣe láyè lá o. Torí pé àtèmi àti Sàmádì àjọ wà ní. Sàmádì ọ̀dọ́ ló yà wá ló lọ nísìn.
Fúnkẹ́.
Gbogbo àwọn SAN, gbogbo àwọn barista ayé, gbogbo wọn la ti pè lórí ọ̀rọ̀ yìí.
Ayé mi tèmi bá mi.
Ẹ má rò pé bóyá ẹ kàn lè fọwọ́ ọlá wọn ní aya ọ̀lẹ náà máa ń gbà, kò sẹ́ni tí máa ń gbà. Wọn ò lè gba aya ọ̀lẹ tí àwọn ò lè gbà.
What be this?
Torí pé kí ni àtèmi àti Sàmádì àti sọpọ́ ọmọ yìí ìyàwó wa ní. Ẹni pípa tó fẹ́ kọrin, tó yẹ kó wá rọrùn kéèyàn máa dá ọkọ mẹ́ta, kò rọrùn o. Ìfẹ́ wa ti kó sí lórí. Ẹ má wá torí pé bóyá àbí torí pé ó kọ tí ó ti ju tí a lọ, pé ó kàn ju tí a lọ díẹ̀ díẹ̀ náà ni o, díẹ̀ ni o. Ó bí ó ti ju tí a lọ, kẹ́ wá torí ẹ kẹ́ sọ pé àìrọ́ o. Ẹ lè mú ọjọ́ wedding pẹ̀lú ọmọ tó ẹ ti ń jó. Mo ti pẹ́ ẹ ti ń jó, ẹ ti ń jójó fẹ́.
Stay wise. You are a mumu man.
Gbogbo ẹ ti ń jó, ẹ ti ń jó, ẹ ti ń jó, ẹ ti ń jó. Àìrọ́ o. Kò ní lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ o. Ìyàwó wa lẹ palẹ̀ mọ́ o. Ẹ bá fi ìyàwó wa lẹ̀. Èmi Kùdùsì rẹ o. Sàmádì ń bẹ lọ́dọ̀ lọ́ọ̀yà, ọlọ́pẹ́ lọ́ọ̀yà. Ẹ sì máa ń tẹ́ sọ torí pé whatever you say will be used against you in the court of law.
I don't want peace.
Ntí Alhaji Oríyọmí sí ojú bá ń lọ. Ẹ dákun, ẹ bá ń share fídíò yìí. Ní tó bá fi mú mi hold attention yín dé stage yìí, ah, ẹ bá ń share fídíò yẹn. Ẹ bá ń share, ẹ bá ń share, ẹ bá ń share, ẹ bá ń share, ẹ bá ń share rẹ̀. Tó bá wá wo fídíò yìí, tó follow mi, tó like, tó share, bá ṣe gbàyàwó mi, wọ́n ṣe gbàyàwó rẹ̀. Wọ́n ṣe gbà pé kẹ́ mi, wọ́n ṣe gbà pé kẹ́ lọ́wọ́ gbàyàwó lọ́wọ́ tiẹ̀ náà. Tó bá fi lè wo fídíò yìí, tó like, tó follow mi, tó sì share rẹ̀, wọ́n gbàyàwó tiẹ̀ náà o.